Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ma, are you happy today? Happy. Hey, you can see they are happy. So why you not happy? I'm saying Nele cannot even shout out louder. Let people from Abuja hear your voice clearly. Are you ready to cooperate? Are you ready to cooperate? Are you sure? On the count of three. 1, 2, 3, go. Hello. Now we are talking. Oh, yeah, everybody, please clap for yourself. Let's go. SOJ Production, present, official of feeling, Ẹwà Inú Foundation, Ẹwà Adé. Are you ready? Oh yeah, Ẹwà Mujo, Mujo Mujo, Ẹwà Adé. Ẹwà náà mi lọ́wọ́, Ẹjíjọ́ Vanessa, oh yeah, oh. Appreciation yìí tí gbogbo wa ní. Kó máa gbọ́dọ̀ bàjẹ́. Ẹwà Adé, ẹwà lára yá. Ẹwà Adé, ẹ ṣé, ó ṣé. Ẹ jẹ́ ká sọ ọ̀pọ̀ ká fi máa ṣọ̀kan. Pé kájọ pé ìwà ń kọ́. Pé kájọ pé lẹ́ǹkan sí. Pé kájọ pé. SOJ Production one. Ọ̀kan ṣoṣo ni o, no be two, no be three. Dami ọ̀kan ṣoṣo, appreciation album, Èkó kan ní àràbà tí mi ń gbọ́ ní igbó kìjikìji. Appreciation number one, ọ̀rọ̀ ní bàbá. Mìíràn náà mi ké, mìíràn gbógun tìrà mi, ló lè ṣọ̀ṣẹ̀ dànù, mi fi ṣe ìṣeré. Èkó dára gan, mo wá láti gbé ọrùn wá, wá kó Èkó rè. Ọlábọ̀dé Àlùkò, appreciation yìí tí gbogbo ẹni. Kó máa gbọ́dọ̀ bàjẹ́. Ẹwà Adé, ẹwà lára yá. Ẹwà Adé, ẹ ṣé, ó ṣé. Ẹ jẹ́ ká sọ ọ̀pọ̀ ká fi máa ṣọ̀kan. Pé kájọ pé ìwà ń kọ́. Pé kájọ pé lẹ́ǹkan sí. Pé kájọ pé. Láìsọ fún Ẹwà Adé, everybody general. This Airport Hotel. Are you ready to dance? Wọ́n kọ́ mi yàrá mẹ́ta mẹ́ta. Ẹ jẹ́ kọ́ mi yàrá. Mẹ́ta mẹ́ta
Thank you very much. Thank you very much. Thank you very much.
Can we put our hands together for Vanessa Jones? She's just 7. Ọmọ ọdún 7 péré ni. Tẹ́lẹ̀ rí nǹkan tó ń ṣe yìí. Gbogbo abiyamọ tó pàtẹ́wọ́ fọmọdé ẹni fọwọ́ yín gbé ọmọ sí o. God bless you. We all love you. Thank you so much, Vanessa. And say a very big thank you to
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.